Magic pẹ̀lú Túndé Láfíà, two bad boys, àwọn Láfíà gangin. Túndé Láfíà pẹ̀lú Nigga Magic, Nigga Magic pẹ̀lú Túndé Láfíà, two bad boys, àwọn Láfíà gangin. Túndé Láfíà pẹ̀lú Nigga Magic, Nigga Magic pẹ̀lú Túndé Láfíà, two bad boys, àwọn Láfíà gangin. Díẹ̀ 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 Láfíà original, ó ti yẹ àfẹ́yìn lẹ̀ o. Magic àwọn Láfíà sọlẹ́sì ó wà lójókòó ń bọ́ bàtà. Ẹ̀yin fans mi, mo ń kí yín o. Enemy of progress, mo ń kí yín o. Magic àwọn Láfíà, Tunesi Láfíà, Dimas. Túndé Láfíà pẹ̀lú Nigga Magic, Nigga Magic pẹ̀lú Túndé Láfíà, two bad boys, àwọn Láfíà gangin. Túndé Láfíà pẹ̀lú Nigga Magic, Nigga Magic pẹ̀lú Túndé Láfíà, two bad boys, àwọn Láfíà gangin. Túndé Láfíà pẹ̀lú Nigga Magic, Nigga Magic pẹ̀lú Túndé Láfíà, two bad boys, àwọn Láfíà gangin. Túndé Láfíà pẹ̀lú Nigga Magic, Nigga Magic pẹ̀lú Túndé Láfíà, two bad boys, àwọn Láfíà gangin.
2002, I was in PS2, playing PS2 when I have a tattoo. 2007, I went to the L to meet Papa God for AK-47. I went to the L, I shoot all the devil. I came to the L, Papa God for to take me to another level. No more broken life, it came to the streets. So many people go to hate me before I start to like me. I get it gonna feel me cook, immediately my break. I'm on clear from here to Bariga to the icon of the earth. Me no dey fear now, me no dey tear now. Tinyasi Lafia.
Túndé Láfíà pẹ̀lú Nigga Magic, Nigga Magic pẹ̀lú Túndé Láfíà, two bad boys, àwọn Láfíà gangin. Túndé Láfíà pẹ̀lú Nigga Magic, Nigga Magic pẹ̀lú Túndé Láfíà, two bad boys, àwọn Láfíà gangin. Túndé Láfíà pẹ̀lú Nigga Magic.